Ẹ jẹ́ á máa wo ohun tí ó gbẹ̀yìn ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń tẹ̀lé ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn ọmọ Yorùbá, à ń follow rẹ̀. Àwọn ọmọ ìlú Ìlọrin, àwọn náà sì ń tẹ̀lé ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n mọ̀ wípé ìjọba ò ní fẹ́ ṣàìdá lórí ìṣẹ̀lẹ̀ yẹn, wọn ò ní fẹ́ fi tọ́rọ́ bu kọ́bọ̀ lójú fún wa lórí ìṣẹ̀lẹ̀ yẹn, torí pé tí ìdájọ́ òdodo tí ò bá wáyé, tí ò bá máa wáyé lórí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ẹni yòówù tí awe ajé ìbàjẹ́ yẹn bá sí mọ́ lórí, kí wọ́n fojú wọn hàn de, kí wọ́n sì fojú winá òfin lọ́tọ̀ ńlọ́yẹ ńlọ lè dẹ́kun irú ìwà bàjẹ́ bẹ́ẹ̀ láwùjọ. Ṣùgbọ́n tá a bá tí irú ìbàjẹ́ báyìí bá ti ń wáyé, táṣìírí sì ń tú, tí a sì ṣèwádìí tó tọ́, tá a ṣèwádìí tó yẹ, tá a fi ojú àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, tá a fojú wọn hàn de, tí wọn ò rí ìdájọ́, tí ìdájọ́ òdodo ò wáyé lórí wọn, tá a pàṣẹ bu, ẹ rí wípé yóò tún máa jẹ́ bí ìgboyà fún àwọn míì tán náà bá tún ní irú èrò iṣẹ́ ibi báyìí lọ́kàn ni. Kò ní jẹ́ kí irú iṣẹ́ ibi báyìí, ìwà láabi báyìí, kò ní jẹ́ kó tán lẹ̀ láwùjọ. Ṣùgbọ́n tá a bá lè máa tẹ̀lé, tá a bá lè máa gbé ìdájọ́ òdodo kalẹ̀ lórí irú àwọn àṣírí báyìí tó bá ń tú, yóò dẹ́kun àwọn ìbàjẹ́, àwọn iṣẹ́ láabi báyìí láwùjọ wa. Ìdí rèé táwa fi ń rọ ìjọba, tá a fi ń rọ ilé ẹjọ́, tá a fi ń rọ àwọn elétò ààbò láti jẹ́ pé kí wọ́n jẹ́ kí ìdájọ́, kí wọ́n jẹ́ kí ìwádìí tó rinlẹ̀, kí wọ́n jẹ́ kó wáyé lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kí ìdájọ́ òdodo kó sì wáyé lórí rẹ̀. Ọjọ́.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ìjókòó ìgbẹ́jọ́ wáyé ní ọjọ́ Thursday lórí ọ̀rọ̀ Rahman àti àwọn mẹ́rin míì tí wọ́n kó, tí wọ́n fẹ̀sùn kàn lórí ikú Hafsat. Kí ló wá ṣẹlẹ̀ nílé ẹjọ́? Ǹjẹ́ Ramani, ǹjẹ́ wọ́n gbé wá sílé ẹjọ́? Kí ni àwọn agbẹjọ́rò àwọn òbí Hafsat, kí ni wọ́n bá àwọn oníròyìn sọ? Níbo ni Ramani wà? Àwọn wo ló wá gbé e kúrò ní ọgbà ẹ̀wọ̀n tí ilé ẹjọ́ sọ wípé kó wà? Àwọn nǹkan tí a fẹ́ mú wá fún yín lórí ètò fún tòní nìyẹn. Á dẹ̀ mú èrò àti ìwòye àwọn èèyàn, á mú wá fún yín, ohun tí wọ́n ń rí, ohun tí wọ́n ń rò gẹ́gẹ́ bí èrò titi wọn lórí ẹjọ́ Ramoni yìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí ni òdodo yóò bá. Aṣebi kó máa rántí wípé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Tó bá pẹ́ títí, táṣebí bá ti ń ṣebi, tíkà bá ti ń ṣèkà, ọba Elédùmarè yóò fojú aṣebi hàn lọ́jọ́ kan. Ìkà ó padà kà lọ́jọ́ kan. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Tí wọ́n ń ṣe níkọ̀rọ̀ tó rò pé ẹnìkan kan ò rí ọ, gbàgbọ́ wípé ọba tó ju ẹ̀dá lọ, ọba tó jọba lọ, ọba tó rínú tó róde, tó rí kọ̀rọ̀ tó rí gbangba ẹ̀dá, ó ń wò ọ́. Tó bá sì ṣe tán láti mú ọ gánà báyìí náà ni, torí pé ẹni tọ́lọ́run ò tí ì mú kò tí ì dáa. Wọ́n sì gbà pé ọba dákẹ́dájọ́ ni ọba Elédùmarè, ọba aláwòpa, yóò máa wò ọ́ tó fi máa ṣiṣẹ́ ẹbí rẹ, tọwọ́ rẹ ó sì fi ségi. Kíyàn máa jẹ́ mọ̀ràn fún gbogbo àwọn oníṣẹ́ ibi táwọn náà tó ń gbèrò irúṣẹ́ ibi eléyìí tí Àáfàá Rahman nílùú Ìlọrin tó ṣe yẹn. Ẹ wá jẹ́ kí n mú ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lọ́jọ́ Thursday lórí ọ̀rọ̀ Rahman Tí wọ́n ló ṣekú pa Hafsat Yétúndé Lawal nílùú Ìlọrin. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, bí ìròyìn ṣe gbé, torí pé mo máa ń sọ wípé tí ìròyìn bá ti kọ, tí ìròyìn bá ti gbé, ó ti kúrò ní àìsọ, ó ti kúrò ní àìwí, ó sì ti kúrò ní àìgbọ́, torí pé ìròyìn ti gbé, ìròyìn ti kọ, ó sì ti di sísọ, ó ti di kíkà fún àwa tiwa. Ìgbẹ́jọ́ Abdulrahman Bello tó pa Hafsat Lawal nílùú Ìlọrin tẹ̀síwájú. Nígbà tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀, adájọ́ ilé-ẹjọ́ náà SB Muhammad béèrè orúkọ àwọn agbẹjọ́rò. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé lọ́sẹ̀ tó kọjá ni a gbọ́ wípé àwọn ọlọ́pàá ti gbé afurasí Abdulrahman Bello àti àwọn mẹ́rin tó kù lọ sí ìlú Àbújá. Àwọn oníròyìn wọ́n ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà nígbà náà. Gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, àbọ̀wádìí fi hàn wípé agbẹjọ́rò ìjọba torúkọ rẹ̀ ń jẹ́ Isa sọ fún ilé-ẹjọ́ pé àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn DSS, ti gbàkóso ìwádìí ìṣẹ̀lẹ̀ náà o, nítorí pé ìwádìí tí àjọ ọlọ́pàá ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà kò kún tó. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kí ilé-ẹjọ́ fún àjọ DSS láàyè láti ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́ kí ìgbẹ́jọ́ tó lè máa tẹ̀síwájú, kí wọ́n sì dá àwọn afurasí náà padà sí àhámọ́ àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Nínú ọ̀rọ̀ tiẹ̀, agbẹjọ́rò fún àwọn afurasí mẹ́ta tó kù tí wọ́n jọ ń jẹ́jọ́ àti agbẹjọ́rò ẹnì kẹrin ó rọ ilé-ẹjọ́ láti jẹ́ kí ẹjọ́ náà tẹ̀síwájú ní ilé-ẹjọ́ gíga. Ó ní àwọn ti ṣáájú rí ìwé gbà pé ẹjọ́ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún yìí. Àwọn agbẹjọ́rò náà dúró wípé àjọ ọlọ́pàá ti parí ìwádìí wọn ló mú wọn kí wọ́n gbé àwọn afurasí náà wá sí ilé-ẹjọ́. Lásìkò tó ń dá ẹjọ́, adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún SB Mohammed da ìbéèrè àwọn agbẹjọ́rò náà nù. Adájọ́ ní ẹjọ́ náà yóò tẹ̀síwájú o ní ilé-ẹjọ́ náà títí wọn yóò fi rí ìwé àṣẹ gbà ní ilé-ẹjọ́ gíga. Adájọ́ wá sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 9 oṣù kẹrin ọdún yìí fún ìtẹ̀síwájú gbígbọ́ ẹjọ́ náà. Lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò àwọn òbí ọmọ tí wọ́n ṣekú pa, ìyẹn Hussein Saddam, ní kí ìwádìí náà lè kún dáadáa ní àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fi gba àkóso ẹjọ́ náà tí wọ́n sì gba ẹjọ́ náà kúrò lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kò gbé Abraham Bello lọ sàbújá o, ó sì wà ní Ìlọrin, ṣùgbọ́n ọ́fíìsì àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló wà báyìí. Pẹ̀lú ohun tí ó wá ṣẹlẹ̀ nílé ẹjọ́ yẹn, ìyẹn ní ọjọ́ Thursday, ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, mo fẹ́ kẹ́ ẹ rántí ètò kan tí mo ṣe lórí ìṣẹ̀lẹ̀ yẹn nígbà tí a gbọ́ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn elétò ààbò ọlọ́pàá, pé wọ́n ti gbé Abdulrahman lọ sílé ẹjọ́. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé pé mo sọ nígbà náà wípé ó kù díẹ̀ káàtó bí wọ́n ṣe yára gbé Abdulrahman lọ sílé ẹjọ́, wípé ó sì yẹ kí àwọn ọlọ́pàá, ó sì yẹ kí wọ́n sì tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí wọn ju àsìkò tí wọ́n fi yára gbé Rahman lọ sí ilé ẹjọ́ yẹn lọ. Ìwádìí àwọn ọlọ́pàá ò kún tó. Ẹ̀rí pé mo sọ ńgbà náà, mo ní sí ìwádìí àwọn ọlọ́pàá ò kún tó lórí ìṣẹ̀lẹ̀ ikú Rahman àbí ikú Hafsat Yétúndé Lawal. Mo sọ nígbà náà wípé ó ní àwọn ìbéèrè kan Ó ní àwọn iṣẹ́ ìwádìí kan tó yẹ kí ọlọ́pàá ó ṣe lórí ikú Hafsat Yétúndé Lawal, pé kò tí ì yẹ kí wọ́n sáré gbé Rahman lọ sílé ẹjọ́ ní wọ́n sì gbé lọ sílé ẹjọ́ nígbà yẹn, torí pé mo ní Rahman yìí kò lè jẹ́ pé òun nìkan ní dáṣẹ́ láabi yẹn ṣe. Yóò ní àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, yóò ní àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún, yóò ní àwọn tí wọ́n máa ń bẹ̀ ní irú iṣẹ́ láabi báyẹn. Ẹ rí i wípé nígbà táwọn ọlọ́pàá tí wọ́n tẹ̀lé Rahman lọ sílé rẹ̀, tí wọ́n fi rí bó ṣe pa Yétúndé Lawal, bó ṣe kún wẹ́lẹ́wẹ́lẹ́, bó ṣe gé àwọn oríkèéríkèé ara rẹ̀, bó ṣe gé e, ẹ rí i pé ó pack ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Níbi tó fi ẹ̀jẹ̀ Hafsat sí ọ̀tọ̀, níbi tó fi apá sí ọ̀tọ̀, níbi tó fi ẹsẹ̀ sí. Àwọn ẹ̀yà ara yòókù ńkọ́? Àwọn ẹ̀yà ara yòókù ńkọ́? Àwọn wo ló mọ̀? Àwọn wo ni ó fẹ́ gbé àwọn tó pack lọ́tọ̀ọ̀tọ̀ yẹn? Àwọn wo ló fẹ́ gbé fún ẹ̀jẹ̀ ara Hafsat? Àwọn wo ló fẹ́ gbé fún? Ta ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Àwọn bó ló ti fẹ́ lò ó? Àwọn wo ló bẹ́ẹ̀? Àwọn wo ni wọ́n jọ ń ṣiṣẹ́? Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí nínú àwọn information tá a gather jọ nígbà náà, wọ́n ní àwọn ará àdúgbò sọ wípé Rahman ọ̀sẹ̀sẹ̀ máa ń pa ẹran, kò ṣẹ̀ṣẹ̀ máa ń pa ẹran báyẹn tí àwọn ò ní mọ àpadà sí ẹran tó bá pa yẹn. Wọ́n sì sọ wípé láàárọ̀ ọjọ́ tí yóò ṣiṣẹ́ láabi yìí, tí yóò dẹ́mi Hafsat Yétúndé Lawal légbodò, wọ́n ló kọ́kọ́ pa ẹran lọ́jọ́ náà láàárọ̀ ọjọ́ yẹn, látàrí kéèyàn ọmọ mọ̀ ká má fura sí ṣiṣẹ́ láabi tó fẹ́ ṣe, kí àwọn ará àdúgbò lè máa rò wípé ẹran tó pa náà ni ń kun nínú ilé bí ó ṣe ń ṣe yẹn. Ibi tí mo wá ń lọ ni pé àwọn ẹran tó ti máa ń pa síwájú yẹn ṣáájú ọjọ́ tó ṣiṣẹ́ láabi tí Hafsat yìí, tó túmọ̀ sí pé kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣiṣẹ́ láabi yẹn nìyẹn. Ó túmọ̀ sí pé àwọn ọjọ́ tó bá ti fẹ́ ṣiṣẹ́ láabi yẹn ló máa ń pa ẹran síwájú kó tó ṣiṣẹ́ láabi yẹn. Àwọn tó ti wá pa síwájú yẹn, báwo ló ṣe ṣe? Níbo ló gbé sí? Àwọn wo ló ń bẹ̀ ẹ́? Kí ló fi ń ṣe? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé ẹ rí i pé ọ̀rọ̀ ibi tó ta orí sí ó dìyàn. Ẹ rí i pé ó dìyàn tó di awuyewuye pé àwọn kan ní Ìbàdàn ló ta sí, àwọn kan ní Ìṣèbàdàn, àwọn kan ní Ìlọrin ni. Ó yẹ kí iṣẹ́ ìwádìí ó tẹ̀síwájú lórí ìyẹn. Ó yẹ kí iṣẹ́ ìwádìí ó yẹ kó tẹ̀síwájú lórí ìyẹn. Àwọn nǹkan míì láti mọ̀ lórí ọ̀rọ̀ ikú Hafsat Yétúndé Lawal. Ṣùgbọ́n ẹ jẹ́ á nígbàgbọ́ pé bí àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS bí wọ́n ṣe gba àkóso ìṣẹ̀lẹ̀ yẹn, ìwádìí yẹn, ẹ jẹ́ á nígbàgbọ́ pé wọ́n ó ṣe iṣẹ́ tó tọ́, ìwádìí tó tọ́ àti ìwádìí tó yẹ láti fi ìdí òdodo, láti fojú ọ̀rọ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ṣekúpani Yétúndé Hafsat Lawal àti Àáfàá Rahman tí wọ́n lọ pa Yétúndé Hafsat Lawal. Ẹ já máa wo ibi tí ọ̀rọ̀ padà já sí. Ẹ já máa wo ohun tí ó gbẹ̀yìn ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń tẹ̀lé ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn ọmọ Yorùbá à ń follow rẹ̀. Àwọn ọmọ ìlú Ìlọrin àwọn náà sì ń tẹ̀lé ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n mọ̀ wípé ìjọba ò ní fẹ́ ṣàìdá lórí ìṣẹ̀lẹ̀ yẹn, wọn ò ní fẹ́ fi tọ́rọ́ bu kọ́bọ̀ lójú fún wa lórí ìṣẹ̀lẹ̀ yẹn, torí pé tí ìdájọ́ òdodo Tí ò bá wáyé, tí ò bá máa wáyé lórí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ẹni yòówù tí awe ajé ìbàjẹ́ yẹn bá sí mọ́ lórí, kí wọ́n fojú wọn hàn de, kí wọ́n sì fojú winá òfin lọ́tọ̀ ńlọ́yẹ ńlọ lè dẹ́kun irú ìwà bàjẹ́ bẹ́ẹ̀ láwùjọ. Ṣùgbọ́n tá a bá tí irú ìbàjẹ́ báyìí bá ti ń wáyé, táṣìírí sì ń tú, tí a sì ṣèwádìí tó tọ́, tá a ṣèwádìí tó yẹ, tá a fi ojú àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, tá a fojú wọn hàn de, tí wọn ò rí tí ìdájọ́ òdodo ò wáyé lórí wọn, tá a pàṣẹ bu, ẹ rí i pé yóò tún máa jẹ́ bí ìgboyà fún àwọn míì tán náà bá tún ní irú èrò iṣẹ́ ibi báyìí lọ́kàn ni. Kò ní jẹ́ kí irú iṣẹ́ ibi báyìí, ìwà láabi báyìí, kò ní jẹ́ kó tán lẹ̀ láwùjọ. Ṣùgbọ́n tá a bá lè máa tẹ̀lé, tá a bá lè máa gbé ìdájọ́ òdodo kalẹ̀ lórí irú àwọn àṣírí báyìí tó bá ń tú, yóò dẹ́kun àwọn ìbàjẹ́, àwọn iṣẹ́ láabi báyìí láwùjọ wa. Ìdí rèé táwa fi ń rọ ìjọba, tá a fi ń rọ ilé ẹjọ́, tá a fi ń rọ àwọn elétò ààbò láti jẹ́ pé kí wọ́n jẹ́ kí ìdájọ́, kí wọ́n jẹ́ kí ìwádìí tó rinlẹ̀, kí wọ́n jẹ́ kó wáyé lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kí ìdájọ́ òdodo kó sì wáyé lórí rẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, adájọ́ ti fi ìjókòó ìgbẹ́jọ́ míì sí ọjọ́ 9 oṣù kẹrin ọdún tá a wà yìí. Kọ́ba Èdùmàrè kó fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó dáàbò rẹ̀ bò wá. À ń tẹ̀lé, à ń follow rẹ̀ bó ṣe ń lọ. Àwa náà sì ní tẹ̀tì láti wá máa fi tó yín létí bí nǹkan bá ṣe ń lọ, ohun tá a bá gbọ́, ohun tá a bá rí lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa o. A ní sunkún ọmọ, a ní sunkún aya, a ní sunkún ọkọ. Ọba Èdùmàrè kò ní jẹ́ ká rí ogun káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀. Àwọn tí láabi ṣẹlẹ̀ sí, ọba Èdùmàrè yóò bá ní rọ̀ wọ́n nínú, yóò bá ní mú wọn lọ́kàn le. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́rírì. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé.